Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Mo wá láti wá challenge ni àwọn fake pastors tí wọ́n ń dọ́gbọ́n campaign nínú church fún Adeleke. Kò sẹ́ni tó ní kí pastor má campaign fún ẹni tó bá wù. Pastor ní campaign fún Adeleke, wọ́n ní campaign fún ẹni tó bá wù wọ́n, ṣùgbọ́n kí wọ́n má parọ́ mọ́ pé àwọn ríran. Gbogbo àwọn fake pastor tí wọ́n ń parọ́ àwọn ríran, àwọn ẹni táwọn rí, àwọn Adémọ́lá làwọn rí lórí àga. You are all liars, òkúrọ́ ni yín. Mo challenge yín. I challenge all the pastors, gbogbo ẹ̀yin pastors tó jẹ́ pé ẹ̀ ń fake ìran rírí, ẹ̀ ń irọ́ lẹ̀ ń pa. Démọ́lá lè rí lórí àga. Technically, strategically, ẹ̀ ń dọ́gbọ́n campaign fún àwọn ọmọ ìjọ yín ni. Ẹ̀ rí na, irọ́ lẹ̀ ń pa. Nítorí kẹ́ ẹ máa campaign just because Démọ́lá jẹ́ Christian, deputy ẹ̀ jẹ́ Christian, ló jẹ́ kẹ́ ẹ máa campaign. Ẹ má parọ́ fún wa mọ́. Àìsàn màná àti gbọ́n, àti gbọ́n, àti gbọ́n. Irọ́, irọ́ lè ń pa. Àwọn fake preachers wọn àpárọ̀ pé ẹ̀rí náà yọ̀nà kí lẹ rí, yọ̀nà wo lẹ rí, yọ̀nà wo lẹ rí? Just because the incumbent governor is Christian, the deputy is Christian, ẹ fẹ́ secure power yẹn for 8 years. So tẹ bá fẹ́ campaign, campaign sánsan, kò sẹ́yìn kankan tó dé lọ́wọ́ láti campaign, láti máa campaign fẹ́ni tó bá wù. Ṣùgbọ́n kẹ́ wá máa parọ́ pé ẹ̀rí náà, ẹ̀rí náà, rí pé ojú yẹn máa tó gbó, ẹ máa rí pé ẹ̀rí nǹkan kan. Mo challenge yẹn pa gbogbo ẹ̀yin pastor tẹ́lẹ̀ ẹ̀rí náà yẹn. I challenge you, mo challenge yín. Ẹ jẹ́ kájọ challenge ara wa, ẹ jẹ́ kájọ challenge ara wa. Gbogbo ẹ̀yin pastor tẹ́lẹ̀ ẹ̀rí náà yẹn, ẹ jẹ́ kájọ challenge ara wa. Èmi ti challenge yín pé ẹ̀rí náà, fake lẹ́rí, pé ẹni tẹ́ rí lórí àga, ẹ̀ ń àdọ́gbọ́n campaign ní ẹ campaign sánsan fẹ́ tẹ́ bá fẹ́ campaign fún. Ẹ má fi ìran rírí pé ẹ̀rí náà, ẹ̀rí náà kankan. Just because Demola jẹ́ Christian ara yín, deputy náà jẹ́ Christian, so ẹ fẹ́ kí wọ́n secure power yẹn for another 4 years. Ẹ campaign straight, ẹ go straight to forward, ẹ go straight forward. Ìran kẹlẹ̀ ń rí, ìran kẹlẹ̀. Èmi challenge ẹ̀yin pastor yẹn. Èmi yóò sọ fún yín pé tó bá dọjọ́ Sunday sí Monday nísìnyí, máa sọ fún yín pé ẹ̀rí náà kankan, ẹ kàn fẹ́ máa play pẹ̀lú ọpọlọ wa. Ìran wo lè rí? Ìran wo lè rí? Ayé ti já, ayé ti gbọ́n kọjá gbogbo wọn dandan yẹn. Ayé ti já, ó ti gbé. Ẹ kò wá sí pásítọ̀ ó dà pọ́n ní pásítọ̀ yọkàn ìyọ̀rẹ̀ ní pásítọ̀ yẹn, pásítọ̀ yẹn nìkan, pásítọ̀ kan, gbogbo bí pásítọ̀ bíi mẹ́jọ, àwọn pásítọ̀ tí mo oríṣiríṣi pásítọ̀ wọn mọ ilé online táwọn sọ pé ah, tàtàtàtàtà kíni kan, Adémọ́lá, I see Adémọ́lá on the throne and it's only Adeleke I see on the seat. Irọ́ burúkú ni, irọ́ burúkú ni. Ẹ rí na kankan, ẹ rí na. So ẹ rí na, ìran ẹ rí na rárá, ẹ rí na kankan, ẹ rí na. Ẹ má fi yẹn tú wa jẹ, ẹ má fi tú wa jẹ. Ìbò dídì, ìbò àwọn èèyàn ni yóò sọ. Oníkálukú lọ dìbò ìyẹn lọ́jọ́ kínní, lọ́jọ́ sáwọ́dẹ. Nígbà táwọn kálukú bá dìbò, ìbò ni yóò júwe. Wọn ní àlà ni yóò fokò ọ̀lẹ́ hàn, àlà ni yóò fokò ọ̀lẹ́ hàn. Gbogbo ẹ̀yẹ pásítọ̀ pátá, Démọ́lá nìkan lẹ wá rí lórí àga, ẹ̀rẹ́ lómi lórí àga. Démọ́lá nìkan lẹ rí lórí àga. Ọlọ́run ọba wo, Ọlọ́run. Àwa tí ẹ̀yin tẹ́ gbé Adémọ́lá lọ́wọ́, mo bá yín dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣe títí ọmọ àlù, àbá yín dúpẹ́. Èèyàn lè ṣòṣèlú, èèyàn lè dìbò fún yàn. Àìmọye nǹkan ọ̀dà kíkà sọ pé nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta ló lè sọ̀yàn lólóṣèlú. Bóyá orí candidate tó jẹ́ pé ó jẹ́ ọmọ àlù rẹ̀, ó lè torí ẹ̀ lólóṣèlú. Ẹni tí ó ń contest yẹn, ó ń ṣe dáadáa láwùjọ, kí tiẹ̀ sọmọ àlù rẹ̀, ó ń ṣe dáadáa láwùjọ, ó lè torí ẹ̀ lólóṣèlú. Ẹgbẹ́ tí ó tún gbé candidate kalẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹgbẹ́ yẹn dáa, ó lè torí ẹ̀ lólóṣèlú.
Mo sọ time without number pé we are all political animals. We are all political animals. Kò sẹ́ni tí ń bẹ nínú ayé tí ìṣòlóṣèlú. Kò sẹ́ni tí ń bẹ nínú ayé tí ìṣòlóṣèlú. Àlà òní yóò fi oko òlé hàn. Kẹ́nìkan wá máa parọ́ pé, "Ah, I see somebody on the throne, I see somebody on the seat." Kí ni kan ọ̀rọ̀ burúkú ni? Fake pastor ni, fake ni. Ẹ ń fẹ́ ọgbọ́n, ẹ ń fi làákàyè wá ṣeré, ẹ ń dọ́gbọ́n campaign fún ọmọ àyà yín ni. Ẹni tó jẹ́ ti tèmi, ẹni tó fẹ́ Ìkirè yóò ṣe rere. Ọmọ àlè Ìkirè ni ò ní dìbò fún Adémọ, ni ò ní dìbò fún Munirudeen àǹbọ̀. Ọmọ àlè ìlú Ìkirè, ẹni tó fẹ́ Ìkirè yóò ṣe kíni? Yóò ṣe rere. Ọmọ àlè ìlú Ìkirè ni ò ní dìbò. Mo tọ́ sọ ọmọ àlè ìlú Ìkirè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pín owó, ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ bá lọ ń pín owó ní Ìkirè, ẹ fowó ṣòfò ni o, ẹ fowó ṣòfò ni o. Olóṣèlú tó bá pín owó ní Ìkirè, ó fowó ṣòfò, ó fowó jóná ni o. Ta ló ní mú sókè? Kí ló fẹ́ sọ tó fi ní kí n bring it up? Kí ló fẹ́ sọ tó fẹ́ takò mí ni? Ọmọ àlè ìlú Ìkirè, ọmọ tó bá jẹ́ ojúlówó ọmọ Ìkirè, wàláyì wàláyì, yóò máa tẹ̀pín àpìrà fún Munirudeen, Munirudeen Bọ́lá Oyèbánjí, Munirudeen ubuli watọ́ ní mìíràn lè yí mánì, ubuli watọ́ ní mìíràn lè yí mánì. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ìkirè tẹ́ wà ní Àbújá, tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ wà ní, ẹ máa lọ kiri báyìí báyìí báyìí, ẹ máa lọ kiri, ẹ máa lọ kiri, ẹ máa lọ kiri. Ẹ gbọ́dọ̀ má dìbò, ẹ gbọ́dọ̀ má dìbò, ẹ gbọ́dọ̀ má dìbò. Ẹ má jẹ́ kí àwọn fake preachers, àwọn fake pastors kán fi ìran rírí tí wọ́n rí yẹn. Wọ́n rí náà gba ti Bọ́lá Tinubu náà, wọ́n rí náà sí Tinubu pé kò ní débẹ̀, ó débẹ̀ o. Àwọn fake pastors wọ́n rí náà o. Àwọn atárí náà ní sí àǹbọ̀ táwọn rí náà sí Bọ́lá náà pé àwọn ò rí Bọ́lá lórí àga, yọ́yà ìlẹ́nu pé Bọ́lá níbẹ̀ lórí àga. Ẹ lulẹ̀, ẹ máa lulẹ̀, ẹ máa lulẹ̀. Àwọn pásítọ̀ kan rí náà ni mo bá wí o, kì í ṣe gbogbo pásítọ̀ o. Àwọn arínà ìké, àwọn pásítọ̀ kan rínà ìké lọ́jọ́ pé Démọ́lá nìkan ni wọ́n rí náà rí nìkan níbẹ̀ lórí àga. Àwọn iṣẹ́ owó wọn náà ń ṣe. I cannot blame them. Gbogbo àwọn pásítọ̀ tí wọ́n rí náà ìké yẹn, iṣẹ́ owó wọn náà ń ṣe. Yọ́yà ìlẹ́nu pé ẹ máa lulẹ̀. Yẹ̀yẹ̀ ni máa dùn yẹn o. Ẹ máa lulẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ìkirè, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ dákun. Munirudeen, he is a God fearing, very humble, very humble. Kò ní tẹ̀yìn lójúmọ́lẹ̀, kò sì ní bá wà lójú jẹ́.
Don't mention the pastor got promoted. Don't mention the
Ẹ̀yin èèyàn, bàbá àkọ́kọ́ nínú ẹ̀yin àtàwọn pásítọ̀ yẹn, ta ló lulẹ̀ báyìí? Á dà pé ṣé Làbíbù àbí nǹkan náà máa ń pè yín. Ta ló lulẹ̀ nínú ẹ̀yin méjèèjì ń sìn? Sẹ́yìn ilẹ̀ lulẹ̀. Ẹ tó ń dùn mí jù ni pé ẹ wá lulẹ̀, ẹ tún gbé Islam lulẹ̀, torí kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn lórí à ń dìbò, lórí ìbò. Now, ẹ má bínú, ẹ má bínú. Ah, ẹ dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ o, torí ẹ wà lára àwọn àáfàá tó sọ wípé ẹ ní tìtorí Lárúbáwá kí ẹ kẹ́ ẹ ta àwọn ìran yín nù. Kí ló wá mú yín débi eléyìí? Ẹ dákun torí tọlọ́run, kí ló mú yín débi eléyìí? Gbogbo nǹkan tá a bá ṣe lénìí yóò padà di ọ̀rọ̀ ọ̀tàn lọ́la ni. Àáfàá èyí náà tún ti ń pẹ̀lú àwọn tó fẹ́ ba ìlú yìí jẹ́. Ẹ̀rù sì ń bà mí, àánú ara mi ń ṣe mí pé òmìnira táwọn wò ń wájú tí ó tẹ̀ wá lọ́wọ́ yìí, kí la á ṣe lò ó? Ṣé kò ní padà di omi ìnira fún wa lẹ̀ Yorùbá? Ibi tẹ́ ẹ tó fẹ́ gbà wọlé yìí kò dáa tó. Ibi tẹ́ ẹ̀yin tó fẹ́ gbà wọlé yìí ò dáa tó. Ogun ẹ̀sìn ọjọ́ iwájú lẹ̀ ń sọ yìí. Ogun ẹ̀sìn ọjọ́ iwájú lẹ̀ ń sọ yìí. Ṣé nítorí pé Kírísítẹ́nì ni gómìnà ni ò fi jọ́mọ Ọ̀ṣun mọ́, tàbí ni àwọn ọmọ Ọ̀ṣun ò fi gbọ́dọ̀ dìbò fún? Ẹ̀yin náà ń padà campaign fún mùsùlùmí yẹn nìyẹn. Mùsùlùmí yẹn lẹ fẹ́ campaign fún tẹ́ ẹ fi sọ gbogbo èyí tí ò yẹ kẹ́ ẹ sọ yìí. Ó dáa, nínú ẹ̀yin tẹ́ ẹ sọ pé mùsùlùmí ni ó wọlé, tẹ́ ẹ tó ń bá a pèrò sọ́kọ̀, àtàwọn tí wọ́n rí ìran tán sọ pé àwọn ti rí lórí àga tó wá dórí àga ọ̀hún, nínú ẹ̀yin méjèèjì, ta ló lulẹ̀? Àwọn Yorùbá lọ́pọlọ o.
Ẹ má da ọpọlọ wa rú torí Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má da ọpọlọ wa rú. Mo rò pé ọ̀dà nípa tó ti kọ́wọ́ bọ̀ èyí náà lọ́fun ní lọ́fun yẹn pé ẹsẹ̀ máa gbèjà àwọn ọmọ Yorùbá. Ilẹ̀ yìí náà tó fi yàbàrá ń sìn yẹn tẹ́ ẹ tó fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn divide wa politically. Bàbá, ẹ ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn. Ẹ wò ó, níbi tí kò yẹ kí á jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ó dà wá láàmú dé, ó yẹ kọ́rọ̀ ẹ̀sìn ó dà wá láàmú. Kò yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn ó dà wá láàmú. Tẹ́ ẹ bá wò ní Ọ̀ṣun State wa tẹ́ ẹ̀ ń sọ ìtẹ́yìn wà yìí, wọ́n create Ọ̀ṣun State ní 27th August 1991 kúrò lára Ọ̀yọ́. List àwọn tí wọ́n ti jẹ gómìnà rí rèé. Àkọ́kọ́, Senator Isiaka Adeleke, Muslim ni wọ́n, 1992 to 1993 lábẹ́ àsíá SDP, civilian governor àkọ́kọ́ ní Ọ̀ṣun nìyẹn. Chief Abdulkareem Adébísí Àkàndé, Muslim ni wọ́n, 1999 to 2003, AD stroke APC, mùsùlùmí kejì nìyẹn. Prince Ọlágúnsóyè Oyinlọlá, Christian ni wọ́n. Wọ́n jẹ ní ọdún 2003 to 2010 lábẹ́ àsíá PDP. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, Muslim ni wọ́n. Wọ́n jẹ́ ní 2010 to 2018, ACN stroke APC. Alhaji Isiaka Gboyega Oyetola, APC, 2018 to 2022, lọ́ndà APC, Muslim ni wọ́n. Senator Adémọ́lá Nurudeen, Muslim ni wọ́n. Àwọn ni wọ́n sì ń jẹ́ till date. Ìjọ wo lẹ wá rí i pé àwọn Christian jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní challenge àwọn èèyàn wípé ó ṣe jẹ́ mùsùlùmí nìkan ló ń jẹ gómìnà? Nínú àwọn márùn-ún sìn, nínú àwọn márùn-ún, èèyàn mẹ́rin jẹ́ mùsùlùmí. Ètò ń fapá jánu. Ṣé mùsùlùmí nìkan ní bẹ́ẹ̀lẹ̀ ayé ni? Àbí kí ló kan ẹ̀sìn pẹ̀lú ọ̀rọ̀ politics? Ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù ń bà, ẹ̀rù tó dẹ̀ ń bà mí ni pé ṣé bá a ṣe ṣe náà rèé tí ó sì já sí rere nígbà tá a bá gba òmìnira àwa ara wa? Ẹ rí i pé mo ti ń tẹnu mọ́ àsìkò òmìnira yìí tipẹ́. Ok, ẹ wo Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State was created ní 3rd February 1976, 1976. Now, àwọn civilian governor láti 1976 yẹn, àwọn rèé: Chief Bọ́lá Ìgè, Christian, UPN. Two, Dr. Victor Ọmọlólú Olúnlọ́yọ̀, Christian làwọn náà. Àwọn jẹ ní 1983. Chief Kọ́lápọ̀ Ọláwuyì Ìṣọ̀lá, àwọn jẹ ní 1992 to 1993 lọ́ndà SDP, Christian ni wọ́n. Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà, PDP, ní ọdún 2007 sí 2011. Then ẹ mọ̀ pé Christian làwọn náà. Then ó wá kan Engineer Ṣèyí Mákindé till date, àwọn náà Christian ni wọ́n. Ok, àwọn Muslim tó jẹ ní ibẹ̀, Christian márùn lẹ rí yẹn o. Àwọn Muslim tó jẹ ní Ọ̀yọ́: Dr. Lam Adesina, Tí wọ́n jẹ l'under AD, 1999 to 2003. Senator Rasheed Ládọjà, 2003 to 2007, PDP. Senator Abiola Ajimobi, 2011 to 2019, APC. Àwọn Muslim mẹ́ta tó jẹ nìyẹn nígbà tí àwọn Christian ti di márùn tó jẹ. Ẹ dákun, kí ni nǹkan tó ní í ṣe? Ìjọ wo lẹ rí pé nìkan dìde lọ́yọ̀ọ́ State tó wá ń challenge lórí ẹni tó yẹ kó pé mùsùlùmí ló yẹ, mùsùlùmí? Tí àwọn èèyàn bá ti ń jà lórí pé àwa ló yẹ ká ṣe gómìnà báyìí, kò sí ní tó burú mbẹ. Níwọ̀n bàgbà tí wọ́n bá ti lọ́mọ tó kojú òṣùwọ̀n, kò sí ní tó burú mbẹ yẹn, torí àti mọ̀ pé ìlú tó bá ṣe governor, ìjọba ó sùn mọ́. Tó ẹni yẹn náà bá sọ máa lè, òun náà wá àwọn nǹkan ìgbàlódé ìkan méjì mẹ́ta sí àdúgbò tiẹ̀ náà. So ẹ kò wá jẹ́ yẹn mọ́, àwa jà lórí ìyẹn mọ́. Ọ̀rọ̀ mùsùlùmí àti Christian láàmú wá jà lé lórí. Ẹ má bínú. Ní Lagos State, Lagos State was created in 27 May 1967. Breakdown tàwọn náà rèé. Muslim, Alhaji Lateef Káyọ̀dé Jákàndé, 1979 to 1983, UPN ni wọ́n. Sir Michael Agboola Ọ̀tẹ́dọ́lá, 1992 to 1993. Aṣíwájú Bọ́lá Ahmed ní 1999 to 2007, AD. Mr. Babátúndé Rájí Fáṣọlá, 2007 to 2015. Àwọn mùsùlùmí nìyẹn mẹ́rin. Àwọn Christian wàá rè, Christian méjì péré ló ti jẹ́ Christian yẹn, Mr. Akínwùmí Ambode, 2015 to 2019, APC ni wọ́n, Christian ni wọ́n. Mr. Babájídé Olúṣọlá Sanwó-Olú, 2019 till date, àwọn náà wà lórí ipò títí dìsín. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tí ẹ rí àwọn Christian kí wọ́n jáde ní Lagos State, kí wọ́n máa wá jà lórí pé ó ṣe jẹ́ mùsùlùmí nìkan ni ó máa rule wa lọ? Bàbá, ogun ẹ̀sìn lẹ fẹ́ dálẹ̀, èyí tó ti tójú ọ̀bọ̀ lójú ju bó ṣe yẹ lọ. Ogun ẹ̀sìn lẹ tún fẹ́ dálẹ̀ yẹn. Ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ n tún sọ, ẹ jẹ́ n fi state ẹyọ kankan. Ẹ lọ wo Ogun State. Ogun State, àwọn civilian go. Ogun State was created in 3rd February 1976. 3rd February 1976. Àwọn civilian governor tán ti jẹ: Chief Victor Ọlábísí Ọ̀nàbànjọ, 1979 to 1983, UPN ni wọ́n, Christian ni wọ́n. Chief Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, 1992 to 1993, then 1999 to 2003, under SDP ní tìta àkọ́kọ́, AD ní tẹ̀kejì. Ọ̀túnba Gbẹ́ngà Daniel, wọ́n jẹ ní 2003, 2011, PDP ni wọ́n, Christian làwọn náà. Prince Dàpọ̀ Abíọ́dún, 2019 till date, tí wọ́n sì wà lórí ipò báyìí. Àwọn náà jẹ, wọ́n jẹ ní 2013 títí di àsìkò táwa, no, 2013 to 2011, sorry, ẹ má bínú. Prince Dàpọ̀ Abíọ́dún, àwọn ni wọ́n jẹ ní 2019, sorry, to date, till date tí wọ́n wà ń bẹ̀ sí, ẹ má bínú, till date tí wọ́n wà ń bẹ̀ sí, àwọn náà Christian ni wọ́n. Ní Muslim tó jẹ níbẹ̀ ní Ogun State, Senator Ìbíkúnlé Amosun, 2011, 2019, ACN/APC. Ẹ dákun torí tọlọ́run, ìgbà wo lẹ gbọ́ táwọn òkú jáde tí wọ́n ń fọwọ́ járí, tí wọ́n ń fọwọ́ jáde pé gbogbo àwọn tó ń ṣe Christian ni wọ́n? Ìgbà wo lẹ gbọ́ pé wọ́n jáde tí wọ́n ń pariwo pé gbogbo àwọn tó ń ṣe yẹn wá Christian ni wọ́n o? Muslim ẹyọ kan ló ti ṣe, ogun ọ̀pára wọn náà, wọn ò tiẹ̀ complain lórí ẹ̀ rí. Ó sì jẹ́ pé gbogbo ohun tí ó tó ń ṣẹlẹ̀ tó ń rú wa lójú ń sìn, ó sì jẹ́ látọ̀sùn State ló ti ń ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Tí ẹ bá tó ti gbé ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn dé wọ ọ̀rọ̀ ìdìbò, ẹ dákun, kí lẹ bó lẹ́sìn fojú wa gbolẹ̀ tó nígbà tá a bá wá dá dúró gan táwa ṣe mọ̀ pé sìn Haúsá wà láàrin wa, Ìgbò wà láàrin wa, gbogbo ọmọ àwọn lédè míì náà ló wà láàrin wa tá a jọ ń di ilé. But tó bá kú àwa nìkan, tọ́pọ̀lọpọ̀ ti padà sí region rẹ̀, ṣé ẹ ìgbà yẹn lẹ́tọ̀ọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eléyìí? Kí ló dé látọ̀ tó jẹ́ pé látọ̀sùn àtọ̀sùn yìí náà ni Emir Ìwó ti bẹ̀rẹ̀ tiẹ̀? Ọ̀ṣun yìí náà ni èyí tó pera ẹ̀ ní chief imam ní Ìwó ló ti bẹ̀rẹ̀ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀yin náà tó bẹ̀rẹ̀ tiyín náà lọ́sùn. Ṣé Ọ̀ṣun nìkan ni wọ́n rán sí wa pé kó wá destroy ilẹ̀ Yorùbá ni? Ẹ dákun torí Ọlọ́run, kì í ṣe pé kò sí mbòmí o, ṣùgbọ́n bí àwọn àáfàá ṣe pọ̀ tó nílùú Ìbàdàn, ẹ dákun, ta lẹ rí tó jáde tí ń campaign against Yorùbá nínú wọn? Báwọn àáfàá ṣe pọ̀ tó ní Ògùn, ta lẹ rí tó jáde tí ń campaign against Yorùbá nínú wọn? Má ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́, ta lẹ rí tó jáde tí ń campaign against Yorùbá nínú wọn? Ẹ wo iye àáfàá tó wà ní Èkó. Now, ká tó wá padà sẹ́yìn, ká bọ́ sí Ìbàdàn, ta ló campaign rẹ̀? Ká kó Ìbàdàn, ká bọ́ sọ̀sùn, ká mọ̀ tiẹ̀ tí ì lọ Ọ̀ṣun tẹ̀ tí ń dàrú lórúkọ mọ́ wọn sápà yẹn. Ká kúrò ní Ìbàdàn, ká lọ sí Oǹdó. Ìgbà wo lẹ rí pé àwọn mùsùlùmí Oǹdó tàbí àwọn Kírísítẹ́nì Oǹdó tí wọ́n wá pariwo, tí wọ́n ń fa wàhálà páwọn kan ló ń jẹ ló ń ní wọ́n ń help politically? Ìgbà wo Èkìtì, ìgbà wo lẹ rí pé wọ́n jáde? Ok, àwọn tí ẹ wá, àwọn tí ó wá jẹ́ wípé àwọn tó jẹ́ wípé àwọn oníṣẹ̀ṣe ni, àwọn èsè èèyàn nínú gbogbo ń tá a kàyà àti ìka oníṣẹ̀ṣe o. Ìgbà wo lóníṣẹ̀ṣe kan jáde tó sọ wípé kí ló dé tí wọn kì í dìbò fún oníṣẹ̀ṣe? Àbí ṣé ń tẹ̀sán nípa ni pé kò sẹ́ni tó kàwé láàrin àwọn oníṣẹ̀ṣe, kò sẹ́ni tó kàwé? Bàbá ìtẹ́ sọ yìí lọ́tẹ̀ yìí ó tóbi jẹnu yín lọ. Ẹ má bínú, ẹ má dalẹ̀ Yorùbá rú, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Mo sì rí fídíò yẹn ní èní ni. Ok, ẹ tó wá sọ̀rọ̀ kan, ẹni títí Sátidé, Sunday, ojú wọn ò bò, wọn ò rí ta lójú ẹ̀ bó nínú ẹ̀. Sẹ́yìn lójú yín bó ni àbáwọn lójú wọn bó? Ẹ sọ bí ẹni wípé Ọlọ́run tàbí ànábì tàbí àlùkùránì ti sọ fún yín pé ẹni tí ó wọlé nìyẹn. Ṣé wọn wàá fìdí yín jáde báyìí? Ẹ sì tún fẹ́ jáde lọ́la kẹ́ ẹ máa sọ̀rọ̀ tí ó dùn máa yé nú. Ó dàbí ẹni pé ẹ máa ń study situation. Bẹ́ẹ̀ mi ṣe rẹ́yìn nìyẹn o. Ẹ níbì kan tẹ́ ẹ dájókòó sí, ẹ kàn máa èyí kàn máa ń study situation, support situation yẹn ni tàbí against the situation yẹn. Bí mo ṣe rí yín nìyẹn, bí mo ṣe rí yín nìyẹn. Kò dẹ̀ wù mí káwọn èèyàn fẹnu kùn yín. Ó dẹ̀ wù mí kẹ́yìn náà kẹ́ jáde, kẹ́ apologize. Àwọn Kírísítẹ́nì tí wọ́n ń sọ wípé àwọn rí lórí ìjọba, Kí lẹ tó wá fi ń fault, kí lẹ fẹ́ fi fault àwọn yẹn báyìí? Torí ẹ ti pè wọ́n ní fake pastors. Fake pastor tí wọ́n ó mú yes. Ẹ̀yin original Muslim, ẹ mú no. Ẹ ṣe jẹ́ ká rọra ńlẹ̀ Yorùbá. Ẹ ṣe mọ́jì àṣẹ tí ó ba ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin èèyàn, ṣe é pé gbogbo ìgbà lèmi máa ń pè èèyàn ṣàkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, very little èèyàn ló máa ń wò. Ṣùgbọ́n lọ́jọ́ iwájú, Ọlọ́run ní jẹ́ ká padà regret. Ká má padà regret lọ́jọ́ iwájú yẹn ni mo fi ń sọ lemọ́lemọ́. Èmi náà lè wá àwọn nǹkan tí àwọn ayé máa wò tí màá fi máa ní 50,000 viewer, 100,000 viewer. Èmi náà lè wá kí n máa sọ, ṣùgbọ́n pẹ̀lú ibi tọ́jọ́ orí mi yìí dé, ìtọ́jọ́ orí mi yìí dé, ibi a bá fẹ́ gbé igi ọgbọ́n sí, a kọ́kọ́ tú gbogbo igi àbámọ̀ tó bá wà ńbẹ̀ ni àkọ́kọ́ tú ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kẹ́sìn dá wàhálà alẹ́ láàrin wa. Ẹ bàbá Shehu Labib, àbí ẹ má bínú mi ò bóyá mò ń gbórúkọ yẹn, bóyá mò ń gbórúkọ ẹlòmíì fún yẹn, bóyá orúkọ yín gangan sì nìyẹn. Nítorí pé ẹ má bínú, èmi ò kì í sábà mọ orúkọ àwọn èèyàn, mi ì sábà wo fídíò. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn táwọn fans mi máa ń send sí mi, èyí tó bá important, mo jẹ́ káwọn fans mi mọ̀ pé ẹ pè mí kẹ́ ẹ sọ fún mi pé à Sokoti, mo send fídíò kan sí yín, ó dẹ̀ wà very very important, ẹ lọ wò ó. Màá mọ̀ pé ìyẹn nìkan ni màá lọ open, torí over 5,000 èèyàn ló wà lórí ọ̀dọ̀ mi. So group tó wà níbẹ̀ dè lé ní 200. Group ẹyọ kan tí n bá ká ní mo pa fóònù, ká ní kò sí ẹnìkankan lórí ìkànnì mọ́, kí n wá pa fóònù nísìn, in the next 2-3 hours kí n wá tan fóònù yẹn, àwọn message tí ó rọ̀ wọlé nínú group chat mi láàrin bíi 3 hours yẹn, mo ti lè rí 200, 300 tí ó ti wọlé, 300 messages lórí ẹyọ kan yẹn. Mélòó ni mo fẹ́ ka ẹ̀dá? Ìyẹn ni mo fi máa ń sọ fáwọn èèyàn pé tó o bá send nǹkan tó important, bóyá tó fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí, ọ̀ tó bá fẹ́ fi pè mí sí àpẹẹrẹ ṣàṣàkíyèsí nǹkan kan, so pè mí, Bàbá Sokoti, ah, ẹ jọ̀ọ́, ẹ lọ wo, mo ti send message kan sí lójú lórí WhatsApp yín. Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ fún mi, màá dẹ̀ lọ wò ó, wọ́n á dẹ̀ rí i pé even ó lè bá nǹkan tí mo fẹ́ sọ ńjọ́ yẹn mu, màá fi kún, màá dẹ̀ sọ pé àwọn ẹni rere, torí mi ò kí ń gba credit, mi ò gba credit. So ibi tẹ́ ẹ fẹ́ máa bá ọ̀rọ̀ ẹ̀sìn lọ nílẹ̀ Yorùbá yìí kò dáa tó o, kò dáa tó o. Ọlọ́run náà àti ẹ̀mọ̀gbà tí wọ́n máa bẹ̀rẹ̀ pípa àwọn èèyàn sìn, torí àwọn bàbá kan ti sọ fún wa wípé gbogbo ẹni tó bá fi Islam sílẹ̀, àwọn ní káwọn pa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti fi Islam sílẹ̀ sí nítorí ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu yín. Ọ̀rọ̀ burúkú ń jáde lẹ́nu yín. Ẹ sọ̀rọ̀ gidi tó lè mú káwọn èèyàn ó tiẹ̀ nífẹ̀ẹ́ àti darapọ̀ mọ́ Muslim. Tàbá irú èyí tí mo sọ yìí sìn, tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ rí ẹni tó jẹ kùmọ̀ méje tó ní méjì péré náà márùn yòókù wọn bá rẹ̀ lọ́wọ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ra àwọn kan tí ó tún máa súré jiyàn irọ́ ìjọ àwọn tó jáde yẹn, èyí mọ̀ iye àwọn tó ń wọlé, èèyàn mélòó ni ń wọlé sínú mùsùlùmí? Pẹ̀lú ibi tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn tọwọ́ bọ̀dé, pẹ̀lú ibi tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn bàjẹ́ dé, ọ̀pọ̀lọpọ̀ hadith ló yẹ kẹ́ ẹ ti gbé jù gbó níbi tí ọjọ́ dé lénìí, níbi tí ilé ayé ti lajú dé lénìí. Ọ̀pọ̀lọpọ̀ hadith tó mislead àwọn èèyàn ló yẹ kẹ́ ẹ ti yọ dànù. Tó tẹ́ ẹ bá rí fáàsì irú àwọn hadith yẹn mọ́, àwọn èèyàn ò ní rí máa rí oríṣiríṣi fi bú yín. Èmi sì fọwọ́ jọra gbáyà pé mùsùlùmí lèmi. Ìdí tí mi ò ṣe fẹ́ kẹ́yìn ẹ̀yìn èèyàn jáde, ẹ máa bú, kẹ́ ẹ máa kó gbogbo mùsùlùmí papọ̀ nìyẹn. Ẹni tó bá ṣẹ̀yìn ni kẹ́ ẹ face. Lágbájá tó bá wá bú Bíbélì rẹ, tó ìwọ náà bú tó gbé lọ́wọ́, kò síjà nù yẹn. Tó yọ bá bú Ifá tí wọ́n gbé dání, Ìwọ náà bú nítorí náà gbé dání, kò síjà nù yẹn. Bọ̀ ẹ má jẹ́ á máa kó gbogbo mùsùlùmí pọ̀, ẹ má jẹ́ á máa kó gbogbo Christian pọ̀, ẹ má jẹ́ á máa kó gbogbo àwọn oníṣẹ̀ṣe pọ̀. Àwọn ìlú mi ò tiẹ̀ pé oníṣẹ̀ṣe lóníṣẹ̀ṣe mọ́, aláṣìṣe náà ń pè wọ́n. Èyí náà wá wo bí ẹ wo ilé ayé yín bó ṣe ń rùn bí ìgbọ̀nsẹ̀. Ẹ ń pa àwọn lára, ẹ wọ́n pa àwọn kan láláṣìṣe. Tẹ́ ẹ dẹ̀ jẹ́ Yorùbá tó jẹ́ pé ká tó tan ìran méjì sẹ́yìn láti bá àwọn mọ̀lẹ́bí. Ok, even ní ìsìn tí gbogbo ọmọ bàbá rẹ, gbogbo ọmọ ìyá rẹ, gbogbo àwọn mọ̀lẹ́bí tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ìyá, ọmọ ẹ̀gbọ́n bàbá, ọmọ àbúrò bàbá, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ìyá, ṣé gbogbo wọn ni wọ́n ń ṣe the same ẹ̀sìn tí wọ́n gbé dání yẹn? Àti rí àwọn àfáà láàfáà tó gbajúmọ̀ tó ní orúkọ débi táwọn àfáà lórúkọ dé tó jẹ́ pọ̀ mọ́ wọn Kírísítẹ́nì ló ń ṣe, wọn ò dẹ̀ ti torí ẹ̀ kú. Èmi láwọn ọmọ tó ń ṣe Kírísítẹ́nì, ṣé kí n pa wọ́n ni? Adult ni wọ́n, wọ́n ti dàgbà, wọ́n ń ṣe 18, wọ́n ń ṣe 20 years. Ṣé èmi ni màá ṣẹ̀ wá tọ́ wọn sọ́nà pé dandan bí wàá lọ gbọ́dọ̀ gbà? Ṣé báwọn náà ti bẹ̀rẹ̀ ìgbésí ayé tiwọn nìyẹn? Mo ní ọmọ ọ̀rọ̀ pọ̀n, àní kò tó bàbá. Ṣé bàbá sòpá ni? Bàbá ò sòpá náà. Tó ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn fẹ́ bẹ̀ yín, mo kàn fẹ́ bẹ̀ yín, ẹ má jẹ́ á fa ìrìn àjò wa yìí sẹ́yìn. Mo wá fẹ́ kẹ́yìn èèyàn ẹ là mí lóye, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kò yé mi ni, ẹ là mí lóye lórí ẹ̀. Tí tá a bá gba òmìnira lẹ̀ Yorùbá, tá à ní rí ìnira, tá à ní rí ìpayín kékeré, tá à ní rí ìlara àti àwọn nǹkan bẹ́ẹ̀ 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 lọ tí ò dá. Ìjọ ẹ là mí lóye ni, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Àbí àṣà lè máa gbàdúrà ká má lómìnira? Kíní ìdí ẹ̀ máa wá reflect gan tá a bá ti ní òmìnira mi pé ṣe pé bó ti wulẹ̀ kí ìgbín tóbi tó, ilé rẹ̀ náà ni ó mọ̀. So ó máa wá fún wa ní gbogbo wàhálà ayé yìí, nítorí pé ojú ti kára wa mọ́, gbogbo ẹ̀ wá reflect gan. Bó la ṣe jáde nínú ogun ẹ̀sìn? Ẹ wo ọdún tí mo ti ń pariwo ogun ẹ̀sìn, ṣé ẹ mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin Christian àti Muslim yìí kò mọ̀ tí ì ṣẹlẹ̀, àtàwọn oníṣẹ̀ṣe kò mọ̀ tí ì ṣẹlẹ̀ rárá tí mo ti ń pariwo. Ẹ wo ọdún tí mo ṣe I saw it tomorrow, tí mo sọ̀rọ̀ pé ọ̀la tí mo rí yẹn, ọ̀la tí Christian àti Mùsùlùmí tí wọ́n yọ àdá, tí wọ́n yọ ìbọn síra wọn, tí oníṣẹ̀ṣe àti Muslim àti Christian tí wọ́n yọ ìbọn. Dákòóso ti wáyé àbí ti wáyé báyìí? Àbí ṣé ẹ̀ tí ì fi lọ́lẹ̀ báyìí? Ṣé ń sìn tá a bá tó fẹ́ ṣe election míì lọ́sùn báyìí, ṣé àtúní rí àwọn èèyàn tí ó rí bíi ṣé ò lábìbò àbí nǹkan yìí pé tí wọ́n ó tó máa solicit fún Christian or Muslim? Then ẹ̀yin oníṣẹ̀ṣe, so ẹ̀yin náà kàn jókòó kalẹ̀, ààrí nínú yín bẹ́ẹ̀ bí ọ̀mọ̀wé ṣe wà nínú ẹ̀yin náà tó yẹn, ààrí nínú ẹ̀yin náà tó lè máa du ipò. Kò sí tó sọ pé kẹ́yìn náà máa dupò. Òkè tó bá tẹ̀ wá jẹ́ ẹ̀yin lè ń dupò ńsìn, ó dàbí ẹni pé irú ṣé ò lábìbò wọn àdá wọn ọ̀yọ́ tí wọ́n mọ̀ fi lé yín káàkiri, torí kò yé mi bí wọ́n ṣe nígbàgbọ́ wípé ẹlẹ́sìn kan ló yẹ kó di gómìnà, kò yé mi. So ẹ̀yin èèyàn, èmi máa máa ṣàlàyé fún yín, èyí tó bá wù yín ni kẹ́ ẹ gbà. Ọwọ́ àwọn tó bá wò ó kọ́ lọ́wọ́ fàlùbáríkà sí, torí gbígbọ́ àti gbígbà rẹ̀ òun ni èrè tèmi. Tí n bá kìlọ̀ lórí nǹkan tí mo mọ̀ pé ó lè já sí aburú, ọwọ́ àwọn tó bá gbọ́ yẹn ni èmi ó gbà ládàá rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ládàá tàdọ̀ Ọlọ́run yẹn ó sì pé mi ju gbogbo ládàá lọ, ó pé mi ju gbogbo ládàá lọ. So ẹ jọ̀ọ́, eléyìí náà ní sábà polówó pé ẹ bá mi share, torí like, love, share and subscribe ọmọ ń wà lórí ìkíní. Èmi sábà tó ń sọ ọmọ ṣùgbọ́n eléyìí torí pé special one ni ká lè fi guide against ọjọ́ ọ̀la alẹ́ Yorùbá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi pín kọjá níjọkọ̀. Èyí tó wá wù mí kẹ́ ẹ ṣe jù láyé ni kẹ́ ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ ní mímọ̀ jù mí lọ, Ẹ já mi sí, ẹ dákun, ẹ jọ, ṣé kí ni ọjọ́ iwájú Yorùbá Nation ṣe máa rí? Gbogbo àwọn alágbára wọn wà ta nílẹ̀ Yorùbá, a encourage wọn láti ṣàṣepọ̀ láwọn tá a mọ̀ pé alágbára ni, alágbára, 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 a encourage wọn láti ṣàṣepọ̀. Ẹ lọ wo inú Àgbẹ̀kọ̀yà bí àwọn alágbára ṣe pọ̀ mẹ́tọ̀. Ẹ lọ wo inú àwọn ọdẹ bí alágbára ṣe pọ̀ mẹ́tọ̀. Ẹ lọ wo inú OPC bí alágbára ṣe pọ̀ mẹ́tọ̀. Ẹ tún lọ wo irú ẹkùn tí Sunday Igboho dálẹ̀, ẹ lọ wo bá alágbára ṣe pọ̀ mẹ́tọ̀. Ṣùgbọ́n kí ló dé tá a ṣe tí máa wà ọ̀ṣọ̀kan? Ọmọ Yorùbá, kí ló dé? Kí ni problem wa? Kí ni ìṣòro tá a ní tí ò jẹ́ kí ẹ wo àwọn Haúsá? Tẹ̀fí pé àwọn Haúsá rè ní ìbáṣe ló ṣe máa ń bà mí lẹ́rù, tó máa ń dùn mí lọ́kàn táwọn Haúsá bá ń bú Yorùbá, tàbí tá a bá ń condemn àwọn governor tí àwọn èèyàn believe pé ẹ kò sí governor tó dáa. Nítorí mo sọ̀rọ̀ governor pé àwọn governor tó dáa ń bẹ nílẹ̀ Yorùbá, ẹnìkan sọ fún mi pé òun ò rí governor tó dáa nílẹ̀ Yorùbá. Tí àwọn tó ń gbé abọ́ tọrọ owó káàkiri tó pọ̀ ní North yẹn, ṣé gómìnà ò jẹ́ láwọn ìlú wọn rí ní àwọn state tí wọ́n yẹn? Ṣé gómìnà kankan ò jẹ́ ń bẹ̀ rí? Àbí bẹ́ẹ̀ lórí ilẹ̀ Yorùbá? So bí gbogbo nǹkan ò bá ti reflect sí ìyẹn lásán, ò tó reflect sí ni pé àwọn ọmọ Yorùbá ń kàwé, yàtọ̀ sáwọn ọmọ kan tó jẹ́ pé tán bá ti ń rìn díẹ̀díẹ̀ ni wọ́n ti fàbọ́lé wọn lọ́wọ́, wọn máa lọ tọrọ owó. Majority ń tá a dẹ̀ tí gbogbo wa ń dájọ́ ládàájọ́ papọ̀, North là ń ná sí jù, torí pé ńgbà tẹ́ bá calculate owó tí gbogbo wọn gbà lóṣù, yóò ju tí gbogbo wa gbà ní South lọ. Then kí ló compliment ẹ̀? Kí ló compliment pé wọ́n rówó yẹn gbà? So bó lẹ ṣe fẹ́ fi àwọn gómìnà Òkè Ọya, ẹ ṣe fẹ́ fi wọ́n wé ti ilẹ̀ Yorùbá? Ṣé n tẹ́ ń bẹ lọ, ṣé nǹkan tẹ́ ń bẹ lọ́n káwa náà yá nìyẹn ni? Ẹ wò, gbogbo èyí tẹ́ jẹ́ gómìnà nílẹ̀ Yorùbá, èmi kan sára sí i. Ó lè jẹ́ pé àwọn kan ò ṣe dáadáa yẹn tó, àwọn kan ò ṣe dáadáa yẹn tó. Kí ló ń porúkọ ẹ̀? Ẹni tó wà lórí oyè ń sìn ní Ọ̀ṣun tó ṣẹ̀ wọlé, kí ló gbé débẹ̀ yẹn? Dáadáa ṣíṣe, dáadáa ṣíṣe nìyẹn. Kò dìgbà tẹ́ ẹ bá mú mùsùlùmí tàbí Christian, àtẹ̀sẹ̀ yẹn identify Muslim, Christian. Ẹni tó bá lè ṣe dáadáa yóò máa ṣe dáadáa, ẹnìkan kọ́ ni ó kọ́ ẹ ti rí dáadáa yẹn lára wọn. Kò tún wá túmọ̀ sí pé ẹni tó bá contest tí ò wọlé, kò túmọ̀ sí pé kì í ṣe dáadáa. Kò túmọ̀ sí. Wàláì, àwọn ẹlòmíì wọ́n máa ṣe dáadáa. Alhaji Àríṣekọ́lá, ṣé councillor ló bá wa ṣe rí ni, àbí chairman local government, àbí senator, àbí rep, àbí head of state, àbí president, àbí minister? Alhaji Àríṣekọ́lá bá wa ṣe kankan nínú gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìtàn Àríṣekọ́lá ò lè parẹ́ láyé láyé nígboro Ìbàdàn. Gbogbo tó bá ń ṣe, ó ń ṣe é lẹ́dọ̀ọ́jọ́ ọ̀la rẹ ni. So ṣé ò làbí, ẹ má bínú, omi mọ̀ bóyá mo ń ṣe mistake gbórúkọ ẹlòmíì fún yín, bóyá orúkọ yín náà ni mo dẹ̀ ń dá yẹn o. Ẹni tó bá jẹ́ pé mistake ni mò ń ṣe, ẹni tí bá ń ṣe mistake àti dárúkọ rẹ̀, kó má bínú o, torí Ọlọ́run. Now, ibi tí ẹ bọ́rọ̀ délé nìyí, ó lápẹẹrẹ o. Àwọn èèyàn ó dẹ̀ máa sọ yín lọ́wọ́, sọ yín lẹ́sẹ̀. Ẹ kúrò lórí pé tó bá ń ti ń tí nǹkan bá ẹ fẹ́ fi gbogbo nǹkan make name, torí bó ṣe jọ lójú mi nìyẹn. Ẹ ní continuity, ẹ stable, ẹ stable. Nǹkan tẹ́ ẹ bá kàn ti rí pé ó ń pariwo, ń pariwo lé lórí gidi. Àwọn Christian, gbogbo ẹ̀yin Christian tí ẹ rí new governor wa lọ́sùn.
Tẹ́ ẹ rí wọn pé àwọn ni wọ́n wọlé, ah, èmi kan sára sí yín o, èmi kan sára sí yín o, wàláì. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ráwọn Christian tó pọ̀ tó tí wọ́n sọ nínú àwọn tó ń sọ pé aṣíwájú máa wọlé, ah, a ní lè bú Christian o, a ní lè bú wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ará àwọn mùsùlùmí kan bíi méjì àbí mẹ́ta tó sọ pé aṣíwájú ní ó wọlé election yẹn. A sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kì í wá sórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n bá èmi sọ̀rọ̀, aṣíwájú ní wọlé. Láwọn àáfàá tó jẹ́ pé Ọlọ́run fi ìdí ayé hàn wọ́n, ó fi díẹ̀ nínú ìdí ọ̀run hàn wọ́n. Gbogbo ní tán bá sọ, tán bá ti sọ jáde báyìí, bí ògo ṣe ń jẹ tọ́lọ́run, kì í ṣàsọdànù. Ẹ wo fídíò yìí ti ń gùn jù, ìdákùn tó lọ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ àpẹẹrẹ wa sákìyèsí ọ̀rọ̀ tá a sọ tí ó dá wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ àsọ mọ́ o, kò ní jù báyìí lọ. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjèrè pé